Àmú ò ní dá yín.
Àmín, àmín.
Ẹ lò ó lọ, akú ọdún, akú ìyèdún, ẹ̀mí ó ṣọ̀pọ̀ ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín náà.
Ọ̀rẹ́ mi tí mọ̀ ẹran rẹ̀, àgbo rẹ̀, màálù kọ́, àgbo rẹ̀ tó commit, àmọ́jọ́ wọn ò fi lẹ̀ o.
Ó wà ní police station.
Ọkàn sójà lọ́ba wa pè mí kí n wá lọ bóun bail ẹ̀.
Ẹ̀yin bí bó.
Ẹran ògùn ńlá gidi jù.
Wọ́n rí sójà báyìí nà ọ́, bọ́ bá jẹ́ 25 years yóò kó nu èjì ẹ̀.
Ọlọ́ọ̀bá mọ̀.
Ẹ̀hún ọ̀bọ lọ́bẹ̀, ṣùgbọ́n gbà máa padà wádìí ẹ̀, ọ̀rẹ́ wọ ọ̀rẹ́ ran irọ́ ló wá pa fún wa ń lé o.
Égbè.
Àlọ́mọ yín ó yè, wọn ò ní í kúsẹ̀.
Àmín, àṣẹ.
Ẹni tí ń wojú Olúwa Olódùmarè ó bá wa dá wọn lóhùn nù gbogbo tí wọ́n ń fẹ́.
Àṣẹ Èdùmàrè.
Ọlẹ̀ ayọ̀ máa sọ nínú yín.
Àmín.
Ẹ ní fowó sùnù gidi lágbára Olódùmarè. Ẹ kú lé o, bó o la ṣe sọdún léyà. Ẹlòmíì ọ káàkiri káàkiri àwọn ibi tí wọ́n ti pẹran. Ẹlòmíì àpọ́nlé ló bá bọ̀ ọbẹ̀, ó tún dẹran bọ̀, wọ́n tún ẹ lè lọ àṣebá àti jẹran. No, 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 ìyá alágbájá, ẹ bá ń fún wọn ní ẹran. Mọ̀lá ní tó o bá pera rẹ ní àsọ̀rọ̀ gbayì, ó ní kó o mọ́ sọ̀rọ̀ jẹnu lọ. Tó o bá sọ̀rọ̀ jẹnu lọ, máa padà tẹ́ ọ, máa kàbùkù, torí ní téèyàn bá ṣe níyì tí ò bá kọ́ṣọ̀nà, ó máa tẹ́, ó máa padà so àgbàdì adìẹ mọ́dì, adìẹ dẹ̀ máa ṣá, ó máa ṣẹ̀jẹ̀. Ibi tó o bá ti máa tẹ̀pá, mọ́ tẹ̀pá lọ́dọ̀ àwọn tó jù ẹ́ lọ. Bọ́ ọ bá máa tẹ̀pá lọ́dọ̀ àwọn tí ò tó ẹ, má fìgbéraga sí i. Tó o bá máa sọ̀rọ̀, má sọ̀sọ́kú sọ. Bó o bá pera rẹ ní asọ̀rọ̀ gbáyé, má sọ̀rọ̀ jẹnu lọ. Orin màlá ni. Gbogbo ẹ̀yin tẹ̀ ń send bọ̀kùbọ̀kù ẹran báyìí lórí fóònù.
Evidence to prove pé apẹran
Tẹ́ ẹ fẹ́ kí n mọ̀ pé ẹ pẹran, tẹ́ ẹ wá gba ẹ apẹ àmàlà lé ná, tẹ́ ẹ bu gbẹ̀gìrì ewédú, tẹ́ ẹ wá bù ú sórí abọ́ tán, nígbà ẹ ṣe wá ń jẹ́, tẹ́ ẹ wá ń send ẹ̀ sí mi, mọ́ lẹ́lẹ́dàá o.
Ẹran yẹn tí wá lọ́ràá.
Ṣe gbẹnu ẹ̀ sàn, ṣe mọ̀ wípé orí fóònù lẹ ti send ẹ̀ sí mi? Bẹ́ẹ̀ bá wá rí gbé wá gangan lójú ayé gan, Ẹ send alert kí n rà alert o.
Kárí lójú ayé. Ẹ̀yin send account number yín sí wọn.
Wọ́n lè dispatch.
Ẹ béèrè account number mi o.
Màá fún yín.
Ọkọ.
Ẹ̀yin kan béèrè account number mi.
Account number tiẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ sọ ni.
Kò sọ̀rọ̀ mọ́. Ẹ má gbàgbé o, ẹ̀yin tẹ́ ẹ send ẹran orí fóònù àti oúnjẹ orí fóònù, èmi Ṣeun Agboola ni mò ń bá yín sọ̀rọ̀. Wọn ní hijack alert yín, hijack account yín o, WhatsApp yín àti mojú àwọn tí wọ́n hijack o, àti rí kan múnú wọn o, èkó bọ́sẹ̀ ní o.
Níbo náà wà?
Lórúkọ àwọn tá a jọ ṣètò lẹ́nìí.